Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Kábíyèsí Ọlọ́run.
Ipò wo mo fẹ́ fi àwọn ọmọ mi sí?
Kábíyèsí Ọlọ́run.
Bó lọmọ mi ò ṣe ní ṣẹrú àjòjì nílẹ̀ bàbá wọn, torí àwa àárín yìí àti ta Yorùbá. Ẹ dákun, ṣọ́ọ̀bù mélòó lẹ rí tí kì í sọmọ yánmírín ló gbà mọ́ wa lọ́wọ́?
Kábíyèsí.
Ẹ̀ ń wó òkú bàbá yín.
Ẹ sì ń talé.
Ẹ sì ń talé ẹ̀mí.
Celestial Half Hour.
Ọ̀rọ̀ Ọlọ́run nínú ayé èmi àti rẹ kò gbọ́dọ̀ di ìsọ̀rọ̀ òdì sí. Kì í ṣàdúrà, iṣẹ́ ló gbọ́dọ̀ ṣe débẹ̀ tí ayé òfin ní sọ ọ̀rọ̀ òdì sí ẹ. It is pertinent fún èmi àti rẹ láti clamor to get to some certain area of life láì kò dúró de Olúwa pé Olúwa máa ṣe, Olúwa máa ṣe, Olúwa máa ṣe. God will not do anything if you fail to do something. Hallelujah o. Hallelujah. Tọ́nígbàgbọ́ bá pe ara ẹ̀ ní onígbàgbọ́, tó bá jókòó sójú kan, tó wò pé, "Ah, mo ti gbaṣẹ́ Olúwa, Olúwa máa ṣe kí ni mo lè ṣe? Olúwa ló ń ṣiṣẹ́ ẹ̀rọ." Ọlọ́run ò ní ṣohunkóhun until you make a move. Ìyá tó jókòó síbẹ̀ yẹn.
Celestial Half Hour.
Which one is easy? 7-day fasting and this. Eh? You have fasted to the extent you get to place of work, you are tired. Instead of working, you are dosing. 30 days of fasting. Have you done 30 days of critical thinking? Have you done 30 days of critical reasoning about your life? Sitting down to analyze. It's a religion. 30 days of fasting without 1 hour every day of thinking. Thinkers are leaders. The fact that you are a Christian, if you don't think, you will still be a fool. For example, money responds to thinking than prayer. You are broke. You are thinking, what do I have to do? What can I say to people? What idea can I bring up? Who can I be an agent to? By the time you think within that period and you show to three people, something will come out. Somebody that is still praying 3 hours is still there. The world is sustained by thinking. Some years ago, we don't have internet. Some people sat down and think. They are not church people. We are now having problem with fuel. Some people are now thinking, how can we have a car that will not use fuel? This is microphone. Some people sat down and think over it. Your clothes, some people sat down and think over it. Prayer alone don't build a nation. We need thinkers. And we have the mind of Christ to think better.
Celestial Half Hour.
Ohun tó ti ṣubú, tó ti bàjẹ́ látẹ̀yìnwá, Ẹ̀mí Mímọ́ yóò ṣe àtúnṣe rẹ̀. Wàá ṣe rere. Nígbà tá a bá kúrò nínú ayé yìí lórí iṣẹ́ rere gbogbo tí a ṣe, we get to a place where we give account. I will give account of whatever we have done. Ìrẹ́ olùṣọ́ àgùntàn, you will give account of your what? Of your stewardship. Ẹni pé mi ò kí mọ́rọ̀ ìkó lẹ́nu, a ní kí n máa rán ẹ létí ní gbogbo ìgbà. Ìwọ gómìnà Èkó Sanwó-Olú, you give account of your what? Stewardship. Adeleke lọ́sùn State, ibi tó ṣe dé, you will give account of your stewardship. Bàbá ọ̀nà Adébánjọ, wọ́n ti jẹ́ ìpè Ọlọ́run ní ìjẹrin. He will give his what? The account of his stewardship. Bàbá Edu Clark ló kú lánàá yìí sí at 97. He will give his what? His account of his stewardship. Akingbulugbe, you will give your account. You will give the account of your stewardship, either you like it or not. So ṣe rere nígbà tó wà láàyè, mọ̀ dájú pé ọjọ́ kan ń bọ̀ wá, a ó fi eérú fún eérú, èèpẹ̀ fún èèpẹ̀ o. Ilé ayé ìfọwọ́bà sílẹ̀ ní. You can't just.
Bàbá ìwú mi.
Kábíyèsí Ọlọ́run.
Ṣe bí ṣe àti ìwà ni wọ́n rí ní Antiochu kí wọ́n tó pe àwọn ọmọlẹ́yìn lọ́mọlẹ́yìn Kristi pé "Ah, àwọn eléyìí ti tẹ̀lé Kristi."
Kábíyèsí.
Sáàríwá Kristi bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí adé ifá ìwàlẹ̀sìn ti sọ ọ́.
Kábíyèsí, kábíyèsí.
Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun.
Kábíyèsí.
Yorùbá bàbá ni bàbá ń ṣe, ṣé bàbá sì ní wá báyìí pẹ̀lú ìṣe tó ti, pẹ̀lú àṣà tó ti kú.
Pẹ̀lú èdè tó ti kú.
Kábíyèsí.
Mélòó àwọn ọmọ rẹ ni wọ́n lè sọ èdè rẹ mọ́ báyìí?
Kábíyèsí.
Àbọ̀ ọmọ wípé báwọn ọmọ rẹ ò bá ti sọ èdè rẹ, ìran rẹ ti kú lórí ayé rẹ nù. Ohun tó yẹ ká kọ́kọ́ bójú tó ní, Jésù ń bọ̀, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kó tó dé, ipò wo ni mo fẹ́ filẹ̀ Yorùbá sí?
Kábíyèsí Ọlọ́run.
Ipò wo mo fẹ́ fi àwọn ọmọ mi sí?
Kábíyèsí Ọlọ́run.
Bó lọmọ mi ò ṣe ní ṣẹrú àjòjì nílẹ̀ bàbá wọn, torí àwa àárín yìí àti ta Yorùbá. Ẹ dákun, ṣọ́ọ̀bù mélòó lẹ rí tí kì í sọmọ yánmírín ló gbà mọ́ wa lọ́wọ́?
Kábíyèsí.
Ẹ̀ ń wó òkú bàbá yín.
Ẹ sì ń talé.
Ẹ sì ń talé, ẹ̀mí ìgbà ta bàbá rẹ̀ mọ́lé.
Kábíyèsí.
Ẹ dákun, sẹ́ẹ̀rì tí ń jẹ́ Yorùbá ni ẹja kọ́kọ́ bójútó. Lẹ́yìn èyí, ká wá fìfẹ́ bára wa lò. Bíbélì sọ kinní kan, ó pe kinní kan ní èso ẹ̀mí. Bí a bá wá rí èso ẹ̀mí lára mi, bí mo bá fi Kristi hàn fún ayé láì wàásù, àwọn èèyàn á torí pé "Ah, ọmọ Ọlọ́run ni wọ́n á fi ayé wọn fún Kristi." Ṣùgbọ́n kí wọ́n á torí wípé ẹlẹ́sìn ìbílẹ̀ ládé Ifá ìwà lẹ̀sìn, àbí pé ẹnìkan wé láwà ní tó sì jọmọ Yorùbá, sẹ́yìn ò ní ó jẹ́ kí n wá ṣé wọ́n á gún lọ́kọ̀ pa ni?
Kábíyèsí Ọlọ́run.
Ńṣe wọ́n á gún lọ́kọ̀ pa ni?
Kábíyèsí Ọlọ́run.
Èyí tí mo fẹ́ kẹ́yìn bàbá bàbá kẹ́ ẹ mọ̀ nìyí, mi ò sọ̀rọ̀ òdì sí yín. Bí Yorùbá ó ṣe mókè lèmi wá ọ̀dà.
Kábíyèsí.
Ọmọ wa ní bẹ́ńbẹ́ báyìí.
Ọmọ wa ní bẹ́ẹ̀.
Nígbà wo la mọ̀ tí ó tún kàn wá?
Bá a bá dúró tì í.
Bá a bá dúró tì í.
Bá a bá gbà nímọ̀ràn.
Bá a bá Bẹ́ẹ̀ bá sá sẹ́yìn fún mẹ́bí ń gba Àfọ̀njá.
Bí a bá dáadáa.
Bọ́ bá pé Yorùbá lé ẹlẹ́yọ̀rọ̀ lọ kí wọ́n tó fàbọ̀ fàdí ẹni, ọ̀rọ̀ Ọlọ́run ò ní rí báyìí. Lóòótọ́ làfọ̀njá dìtẹ̀ sáwọ́lẹ̀ àbí bá ń kọ́, àmọ́ ń gbọ́ ọ̀rọ̀ fẹ́ yíwọ́, Àfọ̀njá kégbàjáre. Kí ló dé tẹ̀ ṣùgbà rẹ̀ ńgbà náà? Kí ló dé tẹ̀ ṣùgbà Àfọ̀njá? Kó wá di pé ńgbà bá ṣẹ́gun tán, ó ti sun mí kúwí ìmíkímí ká tó wá fi wéèsì sínú díẹ̀.
Kábíyèsí.
Yorùbá, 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 lọ́dọ̀ tèmi, mo jẹ́wọ́ rẹ o Jésù Kristi bí ọmọ Ọlọ́run ọ̀gá ògo, ìwọ lolúwa àtolùgbàlà mi, àmọ́ ìpín mi ní lábẹ́ ọ̀run.
Kábíyèsí Ọlọ́run.
Ìpín tèmi ní lábẹ́ ọ̀run, òun ló sì ń sójòjò tí ń bẹ lórí àìsàn. Báwo ni Yorùbá ò ṣe ní mẹ́rí eyín ìfẹ́ ẹ̀ rí báyìí? Ẹ mo ti gbé mi jáde ní ìsìn.
Kábíyèsí.
Fún ògo Ọlọ́run.
Kábíyèsí.
Bí nǹkan bàbá ṣe mọ́tàn ibi ó bá wọ̀n ní orújọ́ mi lọ, ìwọ kọ́ ló pè mí.
Kábíyèsí.
Ń pè adé fáìwà lẹ́sìn, nǹkan báyìí ṣe mí o. Kí lọ́mọ níbílẹ̀?
Kábíyèsí bàbá.
Kí lọ́mọ níbílẹ̀?
Kábíyèsí bàbá.
Lágbo tó dáa.
Kábíyèsí bàbá.
Lágùnmu tó dáa.
Kábíyèsí bàbá.
Ṣé ká pé ọ̀dà ni? Irọ́ lẹ sì pa. Ẹ̀ ń lóògùn èbó tí yín lẹ yàn ní pọ̀sí, ẹ̀ ń wọṣọ òyìnbó tí ní lẹ́nu ní pọ̀sí, èbó yọkùlù lẹ ẹ ní àmọ́ èbó ní ìsìn ẹgbẹ́ mi tí ó pè kí lọ́n fọ̀.
Kábíyèsí.
Bí èṣù tí ó sọ fọlọ́dúnmọ́rì paláàrẹ̀ wá ni. I speak, I communicate better, fantastic, pure, undiluted English. Àmọ́ ẹ má gbàgbé, àájá mo fi kàwé.
Ajá.
Bí bàtà.
Bí bàtà.
Dídòjé.
Dídòjé.
Ẹ̀yin ọmọ aládé ń bo ló wà?
Kábíyèsí Ọlọ́run.
Ńgbà ayédèyẹ fọ àpò ṣẹ́ra yẹyin lóde. Àní ká gbé ìṣe, ká gbé àṣà, ká gbé èdè lárugẹ.
Kábíyèsí. Kábíyèsí.
Ká ṣe bí orílẹ̀-èdè yìí láti kó iṣu síta tá a fi òkúta sàmì rẹ̀ tí ó sì sẹ́ni tí ó jì.
Owó
Eléyìí wa ni, where have we gone wrong? Ẹ̀kọ́ ilé dà lónìí inú ìṣẹ̀ṣe nu.
Kábíyèsí bàbá.
Ẹ̀kọ́ ilé ara ń tó fọ́ mọ́ṣẹ̀ṣẹ̀ lọ́wọ́ nù. Ọmọ mélòó ló sì ń dọ̀bálẹ̀ lónìí? Ọmọ mélòó ló ń kúnlẹ̀ lónìí?
Kábíyèsí Ọlọ́run.
Mélòó àwọn ọmọ yín ló lè fa apẹ àmàlàmọ́ bẹ́ẹ̀ ẹ́ lójú ayé yín? Ọmọ yín ń fi ṣúgà sebẹ̀, ó sì ń pera rẹ lọ́mọ Yorùbá, ẹlẹ́sìn sì ni ọ́. Ẹ dákun.
Kábíyèsí.
N tí ń bẹ́ ńlẹ̀ kọjá ẹ̀sìn lọ.
Kábíyèsí bàbá. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí. Àtẹ̀mí àti ìwọ àtẹnìkọ̀ọ̀kan wa pẹ̀lú gbogbo ìwọ̀nba yìí tá a gbọ́ yìí, eléyìí ti tó ẹ̀kọ́ fún wa. Ẹni tó bá jẹ́ pásítọ̀ fúnra lára wọn, wọ́n ti máa kẹ́ ẹ̀kọ́ látara bàbá. Ìwọ tó bá jẹ́ àfáà, má jẹ́ kẹ́sìn ó sọ wá dọ̀tá.
Ṣé bógun ẹ̀sìn ní ń kánlẹ̀kùn gbọ̀ngbọ̀n yìí?
Bó o la fẹ́ ṣe?
Ẹjọ́ ẹjẹ́ ń fẹ́ lẹ́yìn bá ẹ̀yin mùsùlùmí sọ̀rọ̀.
Kábíyèsí bàbá, wọ́n nílò ọ̀rọ̀ sà tí ọmọ létí jẹ.
Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́. Àwa ò pé ẹ mọ́ ṣẹ̀sìn yín, àmọ́ ẹni tí ó bá fi ọ̀rọ̀ àná kọ́gbọ́n, òun ni wọ́n fọ̀rọ̀ rẹ̀ kọ́gbọ́n lónìí. Ogun Uthman Dan Fodio ọjọ́ òun tá a ṣẹ́ ní Òṣogbo, ẹ ti fẹ́ gbé dìde, wọ́n ti ń wọlé sí yín lára.
Ẹ̀ẹ́dẹ̀ fura.
Ẹ má jẹ́ kí Òmùmúláyà ayún jílọ ẹ bàbá yín lọ. Ẹ dákun, gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ gbọ́ òótọ́ ìlẹ́nu mi lónìí. Fúlàní ò mọ̀ ọ́ ní mùsùlùmí.
Bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ń lo èdè yín torí bẹ́ẹ̀ lèmi náà ti ń bọ̀.
Nbíyèsí.
Nasiru ló kọ mi mìíràn láì wàfáàtì kọ̀ríbù.
Nasiru.
Nasiru mìíràn láì wàfáàtì kọ̀ríbù. Bàbá, bí ogun ẹ̀sìn bá wọlé Yorùbá lónìí, kí wọ́n ọmọ Yorùbá kí láwà ní ìrẹ́ ó tóbi tó báyìí, wọn ò ní wú ọ lẹ́ẹ̀mejì kí wọ́n tó fi dà sọ orí kalẹ̀ lọ́rùn rẹ̀.
Wọ́n fi idà gé orí.
Sọ orí kalẹ̀ pẹ̀lú láwàní.
Tòṣùká tòṣùká.
Tòṣùká tòṣùká.
Tí wọ́n sì ní mọ̀ wọ́n ní mùsùlùmí ẹgbẹ́ ara wọn.
Ẹ dákun, ẹ má fi ẹ̀sìn gbàbọ̀dé tilẹ̀ Yorùbá. Mọ̀mọ́ wípé ọmọ àlè inú yín yóò sọ̀sọ́kúsọ sí mi lọ́tẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Ọmọ àlè.
Celestial Half Hour TV na we be the best information carrier.
Tọ́jú iṣẹ́ rẹ, ìjọ mímọ́. Tọ́jú iṣẹ́ rẹ, ìjọ mímọ́. Lórí òkè ohun pẹ̀tẹ́lẹ̀, ojú mi wò iṣẹ́ yín lókè ọ̀run. Ìtẹríba ìjọ mímọ́, ìtẹríba ìjọ mímọ́, ẹ ṣòdodo ẹ̀yin ìjọ mímọ́, ojú mi wò ìwà yín lókè ọ̀run. Hallelujah o.
Ọ̀rọ̀ Ọlọ́run nínú ayé èmi àti rẹ kò gbọ́dọ̀ di ìsọ̀rọ̀ òdì sí. Kìí ṣàdúrà, iṣẹ́ ló gbọ́dọ̀ ṣe débẹ̀ tí ayé òfin ní sọ̀rọ̀ òdì sí ẹ. It is pertinent fún èmi àti rẹ láti clamor to get to some certain area of life láì kò dúró de Olúwa pé Olúwa máa ṣe, Olúwa máa ṣe, Olúwa máa ṣe. God will not do anything if you fail to do something. Hallelujah o. Hallelujah. Tọ́nígbàgbọ́ bá pe ara ẹ̀ ní onígbàgbọ́, tó bá jókòó sójú kan, tó wò pé, "Ah, mo ti gbaṣẹ́ Olúwa, Olúwa máa ṣe ẹ̀, kí ni mo lè ṣe? Olúwa ló ń ṣiṣẹ́ ẹ̀rọ." Ọlọ́run ò ní ṣohunkóhun until you make a move. Ìyá tó jókòó síbẹ̀ yẹn, wòlíì ni. Bí ó ti ẹ̀ ń dààmú rẹ̀ wá sí church, ó bá ń bọ̀, bó tẹ̀ jẹ́ kó fara ẹ̀ pamọ́. A ti mọ̀ yín tẹ́lẹ̀, a ti mọ̀ yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀, a ò ṣẹ̀ṣẹ̀ mọ̀ yín o. Nígbà kan rí, she's a professional shoe cobbler. Nígbà tí mo visit wọn nínú ilé wọn, mo rí ibi tó gbé machine tó fi ṣe shoe ẹ̀ sí. She was never a lazy person. Kó torí pé àmọ́ ń ṣiṣẹ́ wòlíì, therefore mi ìfẹ́ kankan ṣe. No, she wasn't like that. Ó ń ṣe wẹ́rẹ́ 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 títí Ọlọ́run ń fi ṣe kíni tó fi bojú wò wípé wá, kìí ṣe bí ni mo fẹ́ kó wà wá já gbangba. Lórúkọ Jésù, orí yín á kànkè, ẹ ó já gbangba sínú ògo. Now, nígbà mìíràn, I usually tell you the truth and I will not hide it from you, even though you are nailing me on the cross. Tèmi kọ́ làkọ́ṣe olùgbàlà mi, ẹ tó wá gba ayé là tó gbẹ̀mí rẹ̀ là, ṣèbí àwọn daddy ẹ̀ kà má gbélébùú, kí wá ní tèmi ṣe jẹ́ mi ríro. Mo kàn máa make sure pé nígbà tí n bá wẹ̀ ìwò, tí n bá rí pé òun gbé ìdábọ̀, èmi náà ayé ọ̀bọ̀n. Amen. Mi ní sùúrù bíi ti Jésù. Hallelujah o. Hallelujah. Má bínú sí ayẹ̀ lè wọlé. Sítánà yín kọ́.
Sá ó wà ń ta ibi iṣẹ́ rẹ̀ tí ń bọ̀.
Ó lóun jáde, ibi tóun lọ lòun gbà wá.
Hallelujah o. Kò sí ojúsàájú ní ọ̀run. Ìwọ wo photographer, wo olùyà yìí sí sórí.
Ẹ ṣe dúró ló ṣe yà.
Bí mo ṣe dúró, ó tẹ̀ mọ́ mi lára àfi pẹ̀m. Hello. Bí mo bá ṣẹnu wó láká, máa bá ń bẹ̀. Tí n bá tún fètè lùtè, mo máa tún ṣe kí ni, máa tún bá ń bẹ̀. Bí spiritual life ṣe rí nìyẹn. À ń manage ṣe teacher. Amen. Ẹbí sàmì, èèyàn lè ṣe manage, èèyàn lè manage ṣe teacher ni. Àṣírí ò ní pẹ́ tú lórúkọ ìkálẹ̀ òtítọ́ gbáà. Bó ṣe rí nìyẹn. The only grace you have is 3 weeks as a Celestian láti fi aṣọ ara wọ church Celestial. Orí ọ̀fẹ́ ọ̀sẹ̀ 3 péré. Tó bá ti kọjá ọ̀sẹ̀ 3, tó bá ń gbé aṣọ àìmọ́, aṣọ ara wọnú church, o ti ń gbé àìmọ́ wọ̀. It is lòdì. It is what? Lòdì sí doctrine Celestial. And I will never be part of you to be an anti-Celestial. I will tell you, kí n jẹ́ iṣẹ́ fún ẹ kí ọrùn mi ṣe kí ni kò mọ. Tó bá fagídí gbé cross kúrò lọ́nà tó wọlé jókòó, ìwọ àwọn àtàwọn màlẹ́kà yìí máa jọ pò. Ẹlòmí olólùṣọ́ yìí tẹ̀sí burú jù, kì í ṣe mí. Ó ní rántí bí o ṣe gbà á, kó o sì ṣe kí ni, kò mọ bó ṣe ṣe, kó má bàa di ẹrù ẹ̀ṣẹ̀ ní orí ara rẹ. Ẹsẹ̀ ẹlòmíràn ẹ̀sà tèmi tó mi rù, mi ìfẹ́ fa tèmi lọ́wọ́ kí n gbé tiẹ̀ rù, kó ló jẹ́ kí n máa ké, kó lè lọlé, kó lọ mú sùtánà. Ní ọ̀sẹ̀ tó kọjá lọ́jọ́ Sunday, mọ́mì tó jókòó yìí ò sí lé, àwọn ọmọ ẹ̀ kéékèèké méjì wọ́n ń bọ̀ wá sí church, kan wọ sùtánà, ìkan mú sùtánà dání. Hello. Mo ní, "Where is your garment?" Ó ní, "Is at home." Mo ní, "Go back home." Ó ní, "From me?" Mo ní, "Yes, start trekking." Ó mà lọlé. Ẹ wo, ẹ wo, mo ṣe kí ni, mo send ẹ home. Ẹ mọ bí promise ṣe jìnnà síbi tó ńgbà tá a máa ṣẹ̀sìn lọ, mo wá bẹ̀rẹ̀ sí fojú wa. Ńgbà tí mo rí mo ṣe, ọkàn mi sì wà balẹ̀ pé yes, these are children of God. Ó ní má ṣe fi ọwọ́ ìbáwí má fà sẹ́yìn, ẹgba má fà sẹ́yìn lọ́wọ́ ọmọ kékeré, kó o lè fi gbá ọkọ rẹ̀ kúrò nínú ọ̀run àpáàdì. Káwọn sọ pé ìtẹ́ ti dàgbà, àtọkọ àtaya. Ókè, ìyàwó wọlé, right? Ìyàwó wọlé, kò sọ̀rọ̀, dúró, má lọ, má lọ, má lọ, má lọ, má lọ, padà síbi tí mo ti máa rí ẹ, máa wò mí, tẹ́jú mọ́ mi kó lè rí ìgbàlà. Ẹ̀hẹ́n, ìwọ ò wọlé àbí? Ọmọ mi nìkan ó wọlé. Tí Bọ́lá Ahmed Tinubu tó bá fún yín ní dressing code pé kẹ́ yọ sí Bourdillon ní 4:30 àárọ̀ kùtùkùtù, I'm sure pé by 2 ẹ ti jí, ẹ dẹ̀ ti gbé dressing code yín wọ̀, torí ó ti mọ̀ nǹkan tó ní kẹ́ dress sí, òun ló máa fi dá yín mọ̀. Ńgbà tẹ́ bá débẹ̀, bọ́n ṣe ń kó owó ẹ̀ jáde kúrò nínú kíni, kúrò nínú bullion vault tó ń kó wọlé, ọlẹ́ ìṣàsìkò ló fẹ́ dá yín lóhùn, tó wá rí pé ẹ wọṣọ yẹn, ẹ jọ kí lẹ ṣe? Ẹ má bínú, ẹ máa lọlé, ẹ máa lọlé. Tẹ bá ẹ sì lórí ọ̀fẹ́, ẹ sì lè bẹ́ sí òtẹ́ bá sáré dáadáa o. Ṣẹgbọ́n apá ọ̀tún bàbá ló ń ṣalábò mi o, ọ̀tá ìbáyọ̀ mi pé mo kúrò lọ́gbà o. Lórúkọ Jésù, ọ̀tá ò ní yọ̀ yín. Ẹ̀yin ọmọ Ọlọ́run, mo lọ́tá ò ní yọ̀ yín. Mọ́mì, bọ́ ṣe lọ sílé máa ṣàmì, ọ̀tá ò ní yọ̀ ẹ́. Ẹ̀hẹ́n, that is it. Bóyá òun ni ò jẹ́ ká pọ̀, olùṣọ́ ti strict jù, ṣùgbọ́n ìbá dára ká sọ ìjìnlẹ̀ ohun tí ṣe tọ̀run fún wa, ká sì gbà lò, ká fi ṣiṣẹ́ nínú ayé, kí a lè padà jẹ èrè ìjọba ọ̀run, yàtọ̀ sí pé ká purọ́ fún wa, ká fọ́ ra wa lórí àfọ̀ṣẹ sí ẹ o. O tẹ̀tí ní oògùn sórí díẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, o ti yọ Bó ṣe rìn láti lé débí, orí ẹ̀ ti ń làágùn, àwọn afọṣẹ sí àwọn arábà ìkúrò máa ṣẹlẹ̀. Á di funfun àìròtẹ́lẹ̀. Ọṣẹ ìyàwó ọmọ ẹ lórí. Wàá tún wá after that one, o tún wá jogún ìjọba other side iná. Èwo ló dájú pé ká bá ọ wí kó gbọ́ láwọn àkókò wọ̀nyí kó o sì lè jogún ìjọba ọ̀run ní ìkẹyìn. I want to tell you something today. Ìrere ayọ̀ ńlá ni mo mú fún ẹ wá. Tó bá wọ inú ìwé Genesis orí 3, wò ó from verse 5, 6, 7. Ẹ já wò kó tó ṣẹlẹ̀ níbẹ̀ kíákíá. Fast reader.
Nítorí Ọlọ́run mọ̀ pé ní ọjọ́ tí ènìyàn bá jẹ nínú rẹ̀, nígbà náà ni ojú rẹ̀ yóò là.
Ọjọ́ tó bá ti dẹ́ṣẹ̀ ló kọsẹ̀, ló sá kúrò níwájú Ọlọ́run, lọ́lọ́run ò mọ̀ ẹ́ mọ́. Ẹ́
Ẹ̀yin ó sì dàbí Ọlọ́run.
Ẹ̀hẹ́n. Wàá wá ṣe kí ni? Ọjọ́ tó bá ti dẹ́ṣẹ̀ ló sọ̀rọ̀ ẹ̀dọ́ Ọlọ́run. Hello. Ẹ̀ dáhùn dáadáa, inú ti bí yín. Hello. Okay, hallelujah. Ọjọ́ tẹ́nìyàn bá ti dẹ́ṣẹ̀ ló sọ̀rọ̀ ẹ̀dí Ọlọ́run. That is, ó yà kúrò nínú ojú ọ̀nà tó tọ́. Ó lọ sínú ètí ṣe ọ̀nà ìparun. Lórúkọ Jésù, ò ní gbọ̀nà ìparun lọ. Dáradára ni iṣẹ́ Ọlọ́run. Iṣẹ́ Ọlọ́run pé ó dára. Èṣù ló wọnú ọgbà tó ṣe kíni tó ba èyí ṣe ayé jẹ́. Níbo lè ṣe wá wà lẹ́nìí? Ó wà nínú ọkàn rẹ, ó wà nínú ọkàn mi. Ibùgbé èṣù pọ̀ burúkú. Báyé bẹ́nìyàn ṣe pọ̀ tó nínú ayé, lolúkúlùkù fi etí ṣe àyà tó fi gba èṣù láàyè tó gbébẹ̀. Lánàá sẹ́ni wọ ìrònú ẹ̀ náà. Lánàá sí èní yìí, ká máa sọ àti oṣù kan wá sásìkò yìí, wo èrò inú rẹ. Èrò rẹ ò dẹ̀ pọ̀ mọ́ tọlọ́run. Ó ní èrò yìí kì í ṣe èrò mi, èrò mi kì í ṣe èrò yín. Bí ọ̀run ti jìnnà sí ayé yìí lè èrò mi, èrò Ọlọ́run sí ènìyàn. And so Paul Apostle ní ẹ̀mí ńlá kàkà kí a lè ṣe kí ni, kí a lè fi ti ilé mi tí ọ̀run wọ̀ mí láti ayé yìí lọ. Ó ní kí ni ọwọ́ mi ò tí ì tẹ́. So ìwọ bí ènìyàn, ìwọ bí ẹni tó Ọlọ́run fọlọ́ ọ̀fẹ́ pè, eré ìje ló ṣe wà lórí ẹ̀, ó ti wá lọ ń sinmi, ó ti wá ń sinmi sára. Àánú ẹ̀ máa ṣe mí o. Òun bá ẹlẹ́sẹ̀ rìn, àárẹ̀ mú ọ, ìwọ yóò há àti ṣe lè bá ẹlẹ́sìn díje. Lọ kíyèsára, ìwọ nígbàgbọ́. Lórúkọ Jésù, èmi rẹ̀ àwa a ò ní ṣubú dànù. Èrò dídùn kan sọ ní inú mi àlóore, mo wá sí ilé rẹ Ọlọ́run mi, béèrè ọ̀rọ̀ ọ̀nà ọ̀run fún mi àlóore, àlóore ọ̀run. Lórúkọ Jésù Kristi, àṣẹ àti agbára àlóore tọ̀run yóò wọ inú ayé rẹ lọ. Gbogbo ohun tó ti ṣubú, tó ti bàjẹ́ láti ìwà, ẹ̀mí mímọ́ yóò ṣe àtúnṣe rẹ̀. Wàá ṣe rere. Nígbà tá a bá kúrò nínú ayé yìí lórí iṣẹ́ rere gbogbo tí a ṣe, we get to a place where we give account. I must give account of whatever we have done. Ìrẹ́ olùṣọ́ àgùntàn, you will give account of your what? Of your stewardship. Ẹni pé mi ò kí mọ́rọ̀ ìkó lẹ́nu, a ní kí n máa rán ẹ létí ní gbogbo ìgbà. Ìwọ gómìnà Èkó, Sanwó-Olú, you give account of your what? Stewardship. Adeleke, lọ́sùn State, ibi tó ṣe dé, you will give account of your stewardship. Bàbá ọ̀nà Adébánjọ, wọ́n ti jẹ́ ìpè Ọlọ́run ní ìjẹrin. He will give his what? The account of his stewardship. Bàbá Ẹni Clark ló kú lánàá yìí sí at 97. He will give his what? His account of his stewardship. Akingbulugbe, you will give your account. You will give the account of your stewardship. Either you like it or not. So, ṣe rere nígbà tó wà láàyè. Mọ̀ dájú pé ọjọ́ kan ń bọ̀ wá. A ó fi eérú fún eérú, èèpẹ̀ fún èèpẹ̀ o. Ilé ayé ìfọwọ́bà fílẹ̀ ni. You can't jump it past. It is better you what? You trample on it carefully. You tread carefully because gbogbo èyí tí ṣe iṣẹ́ tó ṣe La ó yẹ̀ wò fínífíní. Or you can read first book of Corinthians chapter 3 and 11, and then the second book too. Read it to my hearing if you have so found it. Chapter 3, chapter 3, read from verse 11. Ó ní ìpìlẹ̀ mìíràn lé akọlẹ̀ ìfilélẹ̀ mọ́.
If what is passing away was glorious,
First one ni mo fẹ́ kẹ́. Ok, ẹ̀ka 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 méjèèjì ló bára wọn. Bí èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ bí a ti ń sọ̀rọ̀ yìí tó bá ní ògo, yes.
If what is passing away was glorious, what remains
Èyí tó ń lọ tó bá jẹ́ tó lógo,
what remains is more glorious.
Ohun tó sì kù sílẹ̀ fún ẹ bí onígbàgbọ́, àwọn àyè àti ìgbà tó ti lò kọjá, tó ti lọ, tó bá ní ògo, ìrẹ bí onígbàgbọ́.
Therefore, since we have
Màmá, ẹ farabalẹ̀ díẹ̀. Mo mọ̀ pé ẹ gbọ́ ẹ gbédè mi dáadáa, ṣùgbọ́n ẹ máa gbọ́ tipátipá láàárọ̀ yìí. Amen. Now, òun ni wípé ìrẹ nígbà tó o ti mọ Kristi, àwọn ògo kan ti fò lọ, ṣùgbọ́n nígbà tó o mọ Kristi tán, ìwé mímọ́ fi yé mi, ògo máa ń fò lọ. Ògo Éfúrẹ́mù fò lọ nígbà wọn ni, torí gbogbo èyí tí ṣe ẹnu ògo, ẹnu ìlú ògo ní èyí tí ṣe àwọn ènìyàn ìkà wà. Lórúkọ Jésù, ìkà ò ní rí tiẹ̀ ṣe. Now, níwọ̀n ìgbà tó ti mọ Kristi, tó ti ní Kristi, ògo ìṣáájú èyí tó ń bọ̀ wá yìí, it will be compared. Tó o bá ní Kristi kanlẹ̀, I am telling you, you will be more glorious than the former. Yes.
Therefore, since we have such hope, we use great boldness of speech. Unlike Moses, who put a veil over his face,
Nítorí tí mo ní kíni, mo ní ẹ̀rí tí ṣe ọ̀rọ̀ yìí àti ẹ̀rí ìdánilójú yìí, òun ni mo ṣe lè wá síwájú yín pẹ̀lú boldness láti sọ fún ẹ wípé tèmi ní Jésù, tèmi ní Jésù, tèmi ní Jésù, Jésù ní tèmi. O gbúdọ̀ gba Jésù nínú ìrìn àjò ayé rẹ. Bó o bá sì wá gba Jésù tán, Jésù ti fi àwọn ìpìlẹ̀ kan lélẹ̀. First book of Corinthians chapter 3 from verse 11. Yes. Àwọn ìpìlẹ̀ wọ̀nyí ní ẹlòmíràn tó lè fi lélẹ̀ mọ́. Èyí tí a ti fi lélẹ̀ fún ọ nígbà tó mọ Kristi ló ní láti mọlé lórí.
For no one other foundation can anyone lay that,
No any other foundation can be laid again
that which is laid, which is Jesus Christ.
That is other than the one that has been laid down, which is Christ Jesus.
Now, if anyone build on this
Then if you want to build, it is now pertinent for you to build on it. And if you want to build on it, whatever you build on it shall be what shall be examined.
You build with gold, silver, precious stone,
Bó o bá mọ wúrà,
iron and steel,
fàdákà, precious stone, àti igi, wood, àti stump, àkẹ́kùn igi tó mọ́lẹ̀ lórí.
wood,
Oh my God!
Each one work will become clear.
Iṣẹ́ rẹ yóò farahàn torí wípé a ó dán ọ wò, a ó sì fi iná dán ọ wò. Imagine, ẹ wọ alàgbà yìí sí bó ṣe wà yìí, ẹ wo irùngbọ̀n ẹ̀, òun ló kọ́ máa jójú abẹ́ rí irùngbọ̀n ẹ̀ bó ṣe dúró ti kámẹ́rà yẹn. Tó bá múná wá, tó bá fẹ́ dán wò ó sìn, torí ó lè má ètí iye pé yóò la iná kọjá ọmọ àlá náà. Hello, ẹ sà, ìwọ náà wà fún ọmọ tiẹ̀ lẹ̀ wàhálà náà. Ṣé mi mo sọ? Màmá kà á síwájú náà.
Each one works will become clear, for the day will declare it. It will be revealed by fire.
By fire. Hello, hallelujah. Wo mama, ẹ jókòó, ẹ bá mi kà ní Yorùbá kẹ má lè mọ̀ ṣe pè ní church nígbà mo lẹ́nu máa lana.
11.
Ok, tẹ́tí sí mi, tẹ́tí sí mi. Nítorí ìpìlẹ̀ mìíràn ní ẹnikẹ́ni kan lè fi lélẹ̀ mọ́ ju èyí tí a ti fi lélẹ̀ lọ, tí í ṣe Kristi Jésù. Isaiah 28 verse 16. Isaiah 28 verse 16, ìyẹn náà sọ bẹ́ẹ̀. Now, tó bá dẹ̀ wọ ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 20, òun náà sọ tiẹ̀ bẹ́ẹ̀. Ephesians 2 verse 20. So now, ó ní ǹjẹ́ bí ẹnikẹ́ni bá mọ wúrà, fàdákà, òkúta iyebíye, igi koríko, àkẹ́kù koríko, stump lé ìpìlẹ̀ yìí, iṣẹ́ olúkúlùkù yóò hàn, nítorí ọjọ́ náà yóò fi hàn, nítorí pé nínú iná ni a ó fi hàn, iná náà yóò sì dán iṣẹ́ olúkúlùkù wò.
Irú èyí tí ń ṣe ẹjọ́ ẹ tí iṣẹ́ ẹ̀ bá jóná, ṣé kò lánàá? Ẹ tó bá ní irùngbọ̀n tó pọ̀, ọkọ nínú ọmọ kọ́kọ́ mú ẹ dáhùn agbaná kọjá. Ẹ Bíbélì ló sọ bẹ́ẹ̀, ọláìmọ̀ lánà kọjá, wà lánà kọjá. Ó lè kó wá ìmájí nígbà tó bá lánà kọjá, kó wá wo bó ṣe fẹ́ rí. Alàgbàgbé kámẹ́rà ẹ̀ lọ sọ́wọ́ yẹn. Lórúkọ Jésù, máa escape ẹ̀. Ìwọ náà wá escape ọ̀rọ̀ àpáàdé. Ìwọ má ṣe rẹ o, inú ẹ̀ ṣe ní tèmi ṣe Ọlọ́run. Hallelujah o.
Hallelujah.
Nínú iná la ó ti dán iṣẹ́ olúkúlùkù wò, olùṣọ́ sọ. Òun ni Bíbélì yẹn sọ. Ẹnikẹ́ni tí iṣẹ́ ọ̀bá wa kú ojú wọn, iṣẹ́ yẹn á jóná ni. Kí wá ní ìlàkàkà rẹ ti rí? Kí wá ní eré rẹ àti eré ìje rẹ ti rí? Ọkàn sá lásán nìyẹn. Lórúkọ Jésù, kò ní sáré lásán.
Àmín Jésù.
Ò ní rọrin nù.
Àmín Jésù.
Ò ní gbàdúrà tí kì í gbà.
Àmín Jésù.
Ọmọ ìgbàlà, kí hallelujah o.
Hallelujah.
Ṣe rí ìrìn àjò ẹ̀dá from age 1 to age 20, òyìnbó kan perfect ẹ̀ ni tó sọ dé age 18. Àwọn ìwà èso, àwọn ìwà ọmọdé kéékèèké kan ṣe wà nínú age of 18 to 20, ṣùgbọ́n tó bá ti pé 20 géré, ìwà ẹ̀ ti gbọ́dọ̀ máa change, ohùn ẹ̀ ti máa change, èrònú ẹ̀ ti gbọ́dọ̀ máa change, irun ara ẹ̀ ti máa change. Bó ṣe wá ní ọ̀dọ́ nígbà yẹn, nígbà tí ṣẹ̀ wá, a máa bẹ̀rẹ̀ sí darúgbó sí. Nígbà tó bá dé level kan, a máa bẹ̀rẹ̀ sí kú, a máa change colour. Tó bá kúrò ní black, á di kíni? Á di grey, àbí bẹ́ẹ̀ kọ́? Now òun súnmọ́ kíni? Òun súnmọ́ àti padà sí èdè ṣe ibi tó ti wá. Kí wá láwọn account tó máa give nígbà tó bá sọ délé tó parí iṣẹ́? Ta ní ọmọ ṣe kíni? Ṣíwọ́ máa bọ̀. Celestial àbẹ̀rẹ̀ lọ́wọ́ rẹ̀ pé kí la ó wí, kí la ó sọ, kí la ó wí, kí la ó sọ? Hey, ìjọ mímọ́, kí la ó sọ gbà tí bàbá bá pè wá o, pé ọmọ tí wọ́n kò mọ bàbá Adébánjọ, bàbá Edwin Clark, wá ṣírò iṣẹ́ ọwọ́ rẹ̀. Nigeria is one. Àbí bẹ́ẹ̀ kọ́? Are we one?
No.
Eh? That is the question. Are we one? Mommy, are we one? Esther, are we one? Mo mọ̀ pé ẹ nílé sọ̀rọ̀ sókè torí ẹ fẹ́ káyé gbóhùn yín. Ẹ jẹ́ kémi máa sọ kọ́ máa gbóhùn mi. Mama, we are not one. Mo lè lọ kí ìyá ẹ̀ tí ṣe ìdèlú yín lò. Mo kàn yánu ni. Bóyá mo fẹ́ fi bùgá láàrin yín. Bóyá mo fẹ́ ṣe kí ni? Mo fẹ́ fi jẹ lọ láàrin yín. Àyà mo fẹ́ fi mọ́mọ́gé. Ego bekee, ego ndu, bịa n'ebe a. You know? Eh? It's okay. The Lord is on his throne. Kí gbogbo ayé ṣe kí ni? Kí ó wá rírì. Lórúkọ Jésù, yóò dára fún wa.
Àmín Jésù.
Ìlú yìí ò ń ṣe kan. Ìdí nìyẹn tí kò wà lòfin rí díẹ̀. Hello? Mọ́mí, dádì, ìlú yìí ò ń ṣe kan. Ìdí nìyẹn tí Babangida nínú agídí ọkàn ẹ̀, àtàbáchà nínú agídí ọkàn wọn, tó wọ pé kò ṣeé ṣe, jẹ́ sókè, tó bẹ̀rẹ̀ sí kówó lọ. Ìlú yìí ò ń ṣe kan. Tafawa Balewa gbìyànjú, Awólọ́wọ̀ gbìyànjú. Awólọ́wọ̀, nígbà tí Awólọ́wọ̀ ti rí pé kì í ṣe kan, àti kó wá pàtí ṣe nǹkan tó dára kò sì lè yọ, kò lè mú àṣeyọrí wá. Òun ló ń ṣe tètè ṣe kí ni tó dá sílẹ̀ bí regionalism, tó take care region ẹ̀. Ẹ wọ́n nígbà tí Awólọ́wọ̀ take care region wa, ẹ wọ́n gbogbo kan ṣe wà ní yọ̀tọ̀ mi. Television, Cocoa House, bẹ́ẹ̀ ni free education, ojú ọ̀nà wa ń dán gbẹrẹ. Nígbà táwọn other side wa tún wá tó òkú wa, jẹ́ ká fi tipátipá gbé wọn.
Òyìnbó wa kó wa pọ̀. Wọ́n don't do regionalism again. Gbégi kúrò lọ́nà kàrákùnrin yẹn wọlé. Wọlé bàbọ̀. Hallelujah o, mọ́mí ẹ̀ má ta.
Hallelujah.
Lọ́gbà kọ́ níta kíákíá. Inú ilé Olúwa lọ́wọ́, jẹ́ kí Olúwa jẹ́ kí gbogbo ilé kó parọ́rọ́, torí pé Olúwa wà ní ìtíṣe orí ìtẹ́ rẹ̀. Lórúkọ Jésù Kristi, àánú Olúwa kò ní jìnnà sí wa. Now this is it. The country is not one. You are only forcing us to stay together and to be killing ourselves. Sincerely speaking. Kò sí bí Ìgbò ṣe lè lówó tó nínú ohun tó fi ọgbọ́n orí ẹ̀ ṣe tí Yorùbá ò ní jẹ́ lọ́sẹ̀. Bí Ọlọ́run bá wò pé wá inú mi bàjẹ́ torí mo dá ènìyàn, then who are you to say o fẹ́ kó Fúlàní wá? Ó kò tẹ́ wá kó Fúlàní wá. Fúlàní bá ó tẹ̀lé Haúsá wá wọ̀ wá lára ni. Ó tẹ̀lé Haúsá wá wọ̀ wá lára ni. Wọ́n sì kéré ṣe kíni wọ́n náà fẹ́ báyé wa jẹ́. Ọlọ́run ò ní gbà fún wọn.
Àmín Jésù.
Ṣé daddy ẹ níbọn lé? Ó ní rárá. Màmá, ṣọkọ yín níbọn lé?
Rárá sà.
Then how come ní Fúlàní gbé AK-47 wá tì yín tí wọ́n lè wà brought to book? Abacha ní when and the insurgents lasted for 24 hours, where it has the hands of the government in there. And you see today, Boko Haram dey last for more than 10 years in Nigeria. Still, they've not been able to bring them to book. Àwa ṣe kí ni? Àwa ń tọ̀ra wa jẹ. Yorùbá débẹ̀, á tàn wá jẹ. Ìgbò débẹ̀, á tàn wá jẹ. Hausa débẹ̀, á tàn wá jẹ. Fúlàní tẹ̀tí wá ó Fúlàní láwọn làwọn nílẹ̀. Àwọn ọ̀pẹ́ lẹ́yìn kúrò lù yín. Wọ́n ẹ wò mí, wọ́n ọ̀pẹ́ lẹ́yìn kúrò lù yín. Àti ìjọba àti gbogbo ẹ̀kọ́ tẹ́ ṣe ìjọba àìṣòdodo lọ́gbà kọ́lẹ̀ níta. Ẹ máa ń gbé kúrò lọ́nà. Má pẹ́ padà o, oníṣẹ́ ṣe o. Hallelujah o.
Hallelujah.
Hallelujah dáadáa.
Hallelujah.
Kò sí tá a bá máa sọ bá ṣe ń sọ yìí. Bó tẹ̀ jẹ́ pé a sọ wọn ò gbọ́, ọjọ́ kan wọ́n máa gbọ́, nítorí wípé ẹni tó lẹ̀mí máa bèrè. Mo pé bàbá Adébánjọ, mi ní pé mọ́. Mo ní bàbá, mo ní ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọmọ Yorùbá kí ẹ gba ilẹ̀ Yorùbá fún wa pẹ̀lú bàbá Akíntóyè. Mo kúrò níbí, mo lọ síbi tí bàbá Akíntóyè wà ní Republic of Benin nígbà yẹn. I went to dialogue with him pé bàbá, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́ takuntakun. Ẹ bá a pé bàbá Adébánjọ kẹjọ jókòó kẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Yorùbá, kí wọ́n fẹnu síbì kan kó pa Alàgbà Ahmed Tinubu, kó ṣe kí ni, kí wọ́n drive ọkọ̀ Yorùbá, kó drive ẹ̀ lọ sí èbúté yíyanjú, kí gbogbo wa lè ní ìsinmi ọkàn. Torí wípé tó bá yá sí, àwọn bàbá bàbá yìí, wọ́n máa kẹ́rù sọ́kọ̀, wọ́n máa gba lẹ́tà, wọ́n máa kọjá lọ. Àwa ọmọ wọn tí wọ́n fi sílẹ̀, ipò wo ló fẹ́ fi wá sí? Táwa tó kéré báyìí bá ṣe kéré yìí, tá a bá rò pé the next generation must not be subjected to ìyà, ó yẹ kí àwọn tó ti dàgbà, tó ti rí, wọ́n ti mọ̀ kọ́tí, ó yẹ kí Nàìjíríà ti yé wọn. Ó yẹ kí kíni bí Nàìjíríà, bí ìlú yìí bá ṣe dára tó, àìgbọ́ra wa yé. Mo sọ̀rọ̀ pẹ̀lú fọ́nrán àwọn tó wá ìtàbí mi lánàá. Mo ní tí a bá fẹ́ set to normalcy àwọn tó wà Nàìjíríà, wọn lá take Alàgbà Bọ́lá Ahmed Tinubu, á take ní 7 years. Tó bá dẹ̀ ṣe fẹ́ settle ẹ̀ ní wípé tó bá ṣe ń settle Yorùbá, kó mọ odi yí Yorùbá ká, kó ní ẹ̀ máa ṣèjọba rí. Tó bá fẹ́ settle àwọn Haúsá, kó mọ odi yí wọn ká, kó ní ẹ máa ṣèjọba ara yín. Tó bá fẹ́ settle àwọn Ìgbò, kó mọ odi yí Ìgbò ká, kó ní ẹ máa ṣèjọba ara yín, kó wá create center, kẹ́lẹ́ máa mú owó wá, kó fi tún central ṣe, kẹ́lẹ́ mú owó wá, kó fi tún central ṣe, kẹ́lẹ́ mú owó wá, kó fi tún central ṣe. Ìgbà yẹn la máa tó lè sọ̀rọ̀ tó rẹ̀ wọ́n máa yé wa.
Yàrá wa. Otherwise, ìjà lówùúrọ̀ lọ́sàn-án lálẹ́ ni. Òun làwọn wọ̀nyí sì ti rí, òun ni Gowon rí, òun ni Ṣàgàrí rí, òun ni Babangida rí, òun ni Bàbá Awólọ́wọ̀ rí. Ẹ tún wò ó, gbogbo àwọn tó ti ṣèjọba lọ, wọ́n ti rí wípé kíní yóò lè settle, kíní yóò lè ṣe kàn. Òun ló jẹ́ kó lúkúlùkù kó ìtúfẹ́ kó national cake. Wọ́n sì jẹun sókè, wọ́n lọ ti wọn. Ṣùgbọ́n ó ní bí Rawlings ṣe ṣe ní Ghana, ó ní bí Traoré ṣe ṣe lọ́wọ́ ní Burkina Faso, àtàwọn èyí tí ṣe ìlú tó ní ìsinmi. Ó ní bí wọ́n ṣe ṣe, ẹ lọ kọ́ bọ́n ṣe ṣe, ẹ pín ìlú yìí, kólúkúlùkù máa lọ sí region ẹ̀ ká lọ ṣe é. Tẹ́ bá slow ju àkókò yìí lọ, nǹkan máa bàjẹ́, nítorí pé bẹ́ẹ̀ ṣe yọ só làwọn ọ̀tá yìí náà ṣe kiri wọ́n yí ọgbọ́. Mo gbàdúrà lórúkọ Jésù, ẹ̀mí tẹ́ ó fi ṣe tó olúkúlùkù yóò padà sí ààyè rẹ̀, Olúwa kó gbé wọ̀nyí.
Àmín Jésù.
Ojú bẹ́ẹ̀ lọ. Twins tí ìyá kan bí, ẹjọ́ tí àwọn twins náà, tí àwọn méjèèjì ló ṣe kẹ́kọ̀ọ́?
Rárá sà.
Mo bẹ̀rẹ̀ question lọ́wọ́ ẹ̀yin ọkùnrin. Twins Táíwò, Kẹ́hìndé ẹ̀ ń kọ́?
It's fine.
Níbo ló wà?
He's married. It's fine.
Ṣé ibi tó wà yìí ló wà? Oh, ó ṣe force ẹ̀ pé ibi tó wà ní kó wá wà, àbí kẹ̀kẹ́ wọ́n ṣe kíni kó force ẹ̀ pé kó wá wà ibi tó ń wà. Ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa, bó tẹ̀ jẹ́ inú kan lágbà. Ìkẹta máa ṣe nínú ayé, it's gonna be a different thing entirely. Tàbá kàn ṣe láti ìbẹ̀rẹ̀, alẹ́ ṣe kó jọra nígbà tá a ṣe wọ́n kékeré. Bíbélì pàápàá sọ wípé nígbà tí mo wà ní èwe, mo ṣe bí èwe, ṣùgbọ́n nígbà tí mo dàgbà tán, mo fi ìwà èwe sílẹ̀. I will eulogize you on your part. Di Ọlọ́run mú, rìn pẹ̀lú Ọlọ́run pẹ̀lú àdúrà. Bá Ọlọ́run rìn nínú ìwà pípé àti ìwà títọ́. Ibẹ̀ ni ìyè rẹ̀ gbé wà. And by the time you secure, you get secured, that is, you will be seeing it that, ah, mo ti lórí ọ̀fẹ́. Torí pé ẹnikẹ́ni tó bá mọ Ọlọ́run, the first thing tọ́lọ́run máa ṣe òun ni security. Hello, ẹ pé security.
Security.
Ọlọ́run á secure ẹ. Kò síbikíbi tó lè wọ̀, kò sí òkú tó lè ṣẹlẹ̀. God will secure you, and that is it. Á fi ààbò rẹ̀, á fi bò ọ́. Therefore, mọ Ọlọ́run, rìn nínú ìlànà Ọlọ́run, kò ṣe gbogbo nínú ìwọ̀ntúnwọ̀nsì. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi, yóò dára fún wa. Mo ní yóò dára fún wa.
Àmín Jésù.
Gbé omi rẹ dání, kò dìde dúró. Elia! Àwọn ọ̀rẹ́ ọwọ́ rẹ̀. Wá. Bàbá, tọ̀mọ́lẹ̀ rẹ̀, tọ̀mọ́lẹ̀ rẹ̀, tọ̀mọ́lẹ̀ rẹ̀. Ní wákàtí gbé iṣẹ́ ọwọ́ rẹ̀ ga kí gbogbo ayé lè mọ̀ pẹ́yìn lẹ́rọ wà níṣẹ́ lásán láyé òde lókun. Tọ̀mọ́lẹ̀ kíákíá. Wákàtí lóde tàyẹ̀ wá rere ó lábẹ́ agbára mímọ́ Jésù. Bàbá o, bàbá, ní wákàtí gbé iṣẹ́ ọwọ́ rẹ̀ ga kí gbogbo ayé lè mọ̀ Ọlọ́run lásán láyé. Wákàtí náà lè ayọ̀ wá rere lábẹ́ agbára Jésù. Jehovah. Mímọ́. Jésù Kristi. Mímọ́. Michael mímọ́. Mímọ́. Ọlọ́run agbọ̀rọ̀dún wa.
Kábíyèsí bàbá.
Olùdáǹdè wa.
Ọba fúnni má ṣèrègùn.
Kábíyèsí Elédùmarè.
Darí ẹ̀ṣẹ̀ wa jì wá.
Àmín Jésù.
Yà wá sí mímọ́.
Àmín Jésù.
Ẹ̀dá ọ̀run àti ayé.
Oh yes.
Ayé wà ní jújù, ó ṣòfò. Ẹ̀mí mọ́ sí rá bàbà lórí ibú. Ọ̀rẹ́ jáde pé kí ìmọ́lẹ̀ kí ó wà. Bí òkùnkùn ṣe bo tí ṣe orí ilẹ̀ ayé tó àti lórí ibú tó, kò ní kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà. Bẹ́ẹ̀ ni àti etí iṣẹ́ ọ̀sán àti òru, bí iṣẹ́ ọwọ́ rẹ, ó pa ààlà sí àárín wọn. Òkùnkùn kò sì lè borí ìmọ́lẹ̀. Wò ó bàbá, mo gbé etí ṣọwọ́ èlò wọ̀nyí síwájú rẹ ní ìkáwọ́ àwọn ọmọ rẹ bí wọ́n ṣe dì í mú. Gbogbo èyí tí ṣe wìrìwìrì wùrùwùrù ìtọ́lẹ̀wà lójú ẹ̀ ti ṣe omi ayé wọn tó lọ́n fẹ́ dàrú tí kò fi ní lẹ́tọ̀, lórúkọ Jésù lọ tán ìmọ́lẹ̀ àlàáfíà sí. Ẹ̀mí mọ́ tán ìmọ́lẹ̀ àlàáfíà sí. Tán ìmọ́lẹ̀ ìwòsàn sí. Mìíràn wà níbẹ̀. Ayé fi àìsàn dálágara. Ó kàn ń rìn, ṣùgbọ́n ń ṣe ni kò sí bí èyí ṣe ẹni tí ara rẹ̀ pé. Gbogbo ibi tí òkùnkùn sódò sí, tó dí ẹ̀jẹ̀ lọ́wọ́ tí kò jẹ́ kó flow, tó dí omi ara lọ́wọ́ tí kò jẹ́ kó flow, tó wá di àìsàn. Ọlọ́run ìjọ mímọ́, mo pàṣẹ omi ní poró iná, ẹ̀jẹ̀ Jésù ní poró àìsàn. Ó yá Olúwa, tán ìmọ́lẹ̀ ìwòsàn sí.
Ẹ rí bí mo ṣe gbé ìmọ́lẹ̀ yàtọ̀ mi yìí? Ṣé rí bí mo ṣe gbé? Ẹ̀hẹ́n. Ó gbúdọ̀ ní í ṣe pẹ̀lú àdúrà tá ń gbà.
Ọba àwọn ọba, níbo ni àìsàn náà wà?
Kábíyèsí bàbá.
Inú omi ara, inú ẹ̀jẹ̀ ni, inú inú ni, inú wọ́ǹbù ni. Ẹ̀mí mọ́ olùtùnú, tọ́ ìmọ́lẹ̀ ìwòsàn sí. Tọ́ ìmọ́lẹ̀ ìdáǹdè sí. Tọ́ ìmọ́lẹ̀ ìdáǹdè sí. Kí ara rẹ kó gba ìdáǹdè. Omi ara rẹ kó gba ìdáǹdè. Ẹ̀jẹ̀ ara rẹ kó gba ìdáǹdè. Bí omi yìí ti ń dàpọ̀ mọ́ àgọ́ ara rẹ ní àkókò yìí, lórúkọ Jésù, gbogbo tó sódò sí ọ lára, tó bà ògo jẹ́ níbẹ̀, tó bà ẹwà Ọlọ́run jẹ́ níbẹ̀, tó bà ìdí ìṣòwò èwù ẹ̀mí mímọ́ jẹ́ níbẹ̀, lórúkọ Jésù, ọ̀run kó tán ìmọ́lẹ̀ ìwòsàn sí. Ọ̀run kó mú ìwòsàn fún ọ wá, kó mú àlàáfíà fún ọ wá, kó mú oore fún ọ wá, kó mú ayọ̀ fún ọ wá. Òkùnkùn kó ṣègbé. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tó kàwé, tó gbéwèé, tó gbéwèé tójú òkà kò yí ẹ, látàkókò yìí lọ, ọba tó pàṣẹ kí ìmọ́lẹ̀ kí ó sì wà, tí ìmọ́lẹ̀ sì wà, tí òkùnkùn ṣègbé nígbà wọn ni, gbogbo ogun òkùnkùn tó ń bá ọpọlọ rẹ fídán, tó ń bá ọpọlọ rẹ fíra, tó ń bá ojú rẹ fídán, tó ń bá ojú rẹ fíra, lónìí abomirin ìwòsàn wọnú ayé rẹ lọ. Ìdáǹdè wọnú ayé rẹ lọ. Ẹ̀mí mọ́ olùtùnú wọnú ayé rẹ lọ. Agbára ìdáǹdè wọnú ayé rẹ lọ. Ó yá, gba ìwòsàn, gba ìdáǹdè, gba ẹ̀mí ọgbọ́n, gba ẹ̀mí ìmọ̀, gba ẹ̀mí òye. Àwọn tó wà níbí àtàwọn tó ti wà lọ sí lẹ́sìn wọn, lórúkọ Jésù Kristi, mo fi òye pàdé wọn, mo fi ọgbọ́n pàdé wọn, mo fi ìmọ̀ pàdé wọn. Ẹ̀yin òbí tó ń retí ọmọ rere látọ̀dọ̀ Ọlọ́run, omi ní poró iná, ẹ̀jẹ̀ Jésù ní poró àìsàn. Gbogbo ohun tó fa ìgbóná inú ìdí kò jẹ́ kọ́mọ àti èso dúró níbẹ̀, lónìí ọ̀run poró rẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀mí mọ́ poró rẹ̀ bẹ́ẹ̀. Ìjìnlẹ̀ fẹ́ poró rẹ̀ bẹ́ẹ̀. Inú rẹ̀ gba ìwòsàn, inú rẹ̀ gba ìdáǹdè, ẹ̀jẹ̀ rẹ̀ gba ìwòsàn, ẹ̀jẹ̀ rẹ̀ gba ìdáǹdè. Gbogbo ẹ̀jẹ̀ ríru nínú àgọ́ ara lónìí, apẹ̀tù sí, apàṣẹ kó gba ìtura, kó gba àlàáfíà, Omi ara rẹ kó gbà àlàáfíà. Ẹ̀jẹ̀ ara rẹ kó gbà àlàáfíà. Iṣan ara rẹ, gbogbo ara rẹ kó gbà àlàáfíà. Ìmùdùmídùn inú egungun ní bọ́mọ̀rò. Lórúkọ Jésù, kó gba àlàáfíà. Gbogbo ẹ̀yin tí ilé yín ti díù, tí ẹ sì ṣiṣẹ́ lójú méjèèjì, tí ẹ fẹ́ gba ilé tàbí sanwó ilé, lórúkọ Jésù, bẹ́ẹ̀ tí mú omi yìí, ìrànlọ́wọ́ dìde sí yín. Àánú dìde sí yín. Oore dìde sí yín. Ayọ̀ dé o. Ìdáǹdè dé o. Àlàáfíà dé o. Gbogbo tó dùn ọ́ lọ́kàn, Ẹ̀mí Mímọ́ bá ọ pàdé. Ayérayé bá mi bá wọn pàdé. Ọlọ́run mi bá mi bá wọn pàdé. Ẹ̀yin lẹ bá Mósè pàdé lókè tí ṣe òkè Ólífì nígbà wọn ni. Jọ̀wọ́ bàbá, mo bẹ̀rẹ̀ lọ́dọ̀ rẹ. Bá àwọn ọmọ rẹ pàdé. Ṣe ilẹ̀ wọn nílẹ̀ Bẹ́úlà. Jẹ́ kó di Hepzibah. Kí ayọ̀ gbàdá jẹ́ ìpín wọn. Iṣẹ́ tẹ́ máa ṣe tó máa tó ìṣẹ́ ọ̀run gbélé yín lọ́wọ́. Láti àkókò yìí lọ, ẹ ò tún jẹ ìyà mọ́. Ẹ ò tún mọ̀ òṣì mọ́. Ẹ ò tún rí ìdààmú mọ́. Ilé yẹn wá rójú o. Ọ̀nà yín á tòrò. Ọmọ máa dàgbà mọ́ yín lọ́wọ́. Ọmọ ò ní dòkú mọ́ wa lọ́wọ́. Ọmọ dàgbà mọ́ wa lọ́wọ́. Ọmọ á gbé wa pẹ̀lú. Báwa náà ti gbé àwọn òbí wa, Olúwa ajẹ́kọ̀ọ́ gbé àwa náà. Àwọn arúgbó wa tó kù síbẹ̀, wọ́n ní mo ní kó gba ìtura. Wọ́n ní àlàáfíà. Ògo ni forúkọ Ọlọ́run wa. Orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Biafra, orílẹ̀-èdè Arẹwà, lórúkọ Jésù, ẹ gba ìtura. Mo ní kẹ́ gba ìtura. Ẹ gba ìmúláradá. Ẹ gba ìwòsàn. Ẹ gba ìtúsílẹ̀. Ẹ bọ́ lọ́wọ́ Nàìjíríà. Ẹ bọ́ lọ́wọ́ ìparun. Ẹ bọ́ lọ́wọ́ òkùnkùn. Ẹ bọ́ lọ́wọ́ ìdààmú. Ògo ni fún Kristi lókè ọ̀run. Jésù Olúwa wa. Àṣẹ ti Bàbá, tí Ọmọ, tẹ̀mí Mímọ́ kó bà lé wa. Ògo tuntun kó farahàn. Ẹwà Ọlọ́run kó di mímọ̀. Ayọ̀ gbọ́dọ̀ kó jẹ́ ìpín wa. Jésù
Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Kó tó kí hallelujah méje wo. Look at it. Oya, sílẹ̀, sílẹ̀, kíákíákíá.
Look at me. That is second time and the third time. Ẹ mú omi fún ọjọ́ 7 gbáko. Tó bá ti fẹ́ tán, tẹ́ bá ti mú tó fẹ́ tán, ẹ lọ ra bottle water. Kẹ́ dà sí i. Ọlọ́run fẹ́ ṣe iṣẹ́ ìyanu nínú àgọ́ ara yín. Yóò sì ṣe láṣeyọrí.
Àmín Jésù.
Hallelujah méje tó bá gbàgbọ́. Ọlọ́run sọ fún mi pé àwọn kan wà láàrin wa tó ní bad breath. Kí ni mo pè é? Bad breath. Bàbá mi lórí.
Ọlọ́run náà fẹ́ ṣe ìwòsàn ẹ̀. Tó bá mú omi yẹn, tó bá ń ṣe ẹ́ kó bì, faramọ́, má worry, be where necessary. Tó o bá dẹ̀ bì, tó dàbẹ̀ pé kọ́ fẹ́ wú ẹ, wú kó tó dànù. Lórúkọ Jésù, wàá gba ìwòsàn. Wàá gba ìdáǹdè. Mo fẹ́ sọ kí kan fún ọ nígbà tí mo wà ní Port Harcourt. Arákùnrin kan wá bá mi.
Ìyàwó ẹ̀ lọ́wọ́ kọ́ wá bá mi. Ó lọ́kọ̀ òun fẹ́ kọ̀ òun sílẹ̀. Mo gbàdúrà fún. Lẹ́yìn tí mo ṣe àdúrà yẹn tán, Olúwa ní kó lọ mú alum funfun, kó lọ bú omi àjípọn mọ́níkà, omi àjípọn, early drawing water, kó fi alum sí, kó má wàá pọ̀ jù, kó wá tọ ìtọ̀ àárọ̀, kó bu síbí méjì sínú omi yẹn nínú ìtọ̀ yẹn. Bí Olúwa sọ fún mi nìyẹn o. It's not ìmọ̀ láti anywhere. Tó bá ti wá di ẹ̀ kó ṣèkì ẹ̀ kó gbé sílẹ̀. After 7 hours, ìtọ̀ yẹn á ti wà ní ìsàlẹ̀ àti alum. Kó wá yọ orí ẹ̀. Kó má jẹ́ kí ìsàlẹ̀ ẹ̀ dàpọ̀ mọ́. Kó mú fún ọjọ́ 14. Nígbà tó máa mú fún ọjọ́ 14, ó wá mú ọkọ ẹ̀ wá sí ọ̀dọ̀ mi. Ọkọ ẹ̀ sọ pé kó mú un wá sọ́dọ̀ mi. Ó wá sọ fún mi pé kí ni mo ṣe fún ìyàwó, pé ìyàwó nǹkan tó ṣe tó ń ṣe fẹ́ kọ́lẹ̀ ní pé ó ní bad breath. Mo á pèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé láti bẹ̀rẹ̀ tó ti bẹ̀rẹ̀ sí fẹ́ ara wọn ló ti discover ẹ̀? Ó ní rárá. Oníṣẹ́ kò mọ̀ pé ayé ló fi ṣe ni. Ayé máa ń fi ṣe èèyàn. Ayé máa ṣe kí ni? Wọ́n máa ń fi bad breath, wọ́n máa fi ṣe ènìyàn. Ẹni tí èèyàn ń sọ̀rọ̀ sí tínú ẹ̀ ń dùn, ó dẹni tí èèyàn ń sọ̀rọ̀ sí tó ń lémú. So ti yé yín sí bad breath. Nǹkan tí èèyàn ń mí síta tó jẹ́ mi ìmọ̀ bí mo ṣe fẹ́ sọ. Ó dọ̀ tí ò da láti inú ọ̀nà fún ènìyàn sí ìta. Bí Ọlọ́run ṣe sọ̀rọ̀ ẹ̀ fún wa ẹni yẹn lọ́dún yẹn. Sáré sọ pé mi kì í ṣe dókítà.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.